Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Hallelujah. Ọjọ́ yìí jẹ́ ọjọ́ tó ṣe pàtàkì púpọ̀ fún gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi. Ọjọ́ tó ṣe pàtàkì jùlọ ní nínú gbogbo àwọn àyájọ́ ìrántí nínú ṣíṣe àjọyọ̀ àwọn onígbàgbọ́, ọjọ́ tí olùgbàlà wa Jésù Kristi jíǹde. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. A dúpẹ́ gidigidi pé Olúwa mú wa rí ọjọ́ òní. Ọ̀rọ̀ Ọlọ́run tí a fi yàn láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní orin Dáfídì orí 50 ẹsẹ̀ 23, èyí tó sọ pé ẹnikẹ́ni tó bá rú ẹbọ ìyìn, ẹbọ ìyìn làwa ń yìn sí Ọlọ́run. Olúwa sọ pé ó yìn ín lógo. Ẹni tó bá sì mú ọ̀nà rẹ̀ tọ́ lé ẹni tí ó fi ìgbàlà fún, kí Olúwa kó fi ìgbàlà fún gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀. Àmín.
Àmín. Ní ọjọ́ kìíní ọ̀sẹ̀, ní kùtùkùtù òwúrọ̀, wọ́n wá sí ibojì, wọ́n mú tùràrí wá tí wọ́n ti pèsè sílẹ̀, àti àwọn mìíràn kan pẹ̀lú wọn. Wọ́n sì bá a ti yí òkúta kúrò ní ẹnubojì. Nígbà tí wọ́n wo inú rẹ̀, wọn kò sì rí òkú Jésù Olúwa wa. Ó sì ṣe bí wọ́n ti ń ṣe rànmùrànmù kiri ní ìhà ibẹ̀, kíyèsí, àwọn ọkùnrin méjì aláṣọ dídán dúró tì wọ́n. Nígbà tí ẹ̀rù ń bà wọ́n, tí wọ́n sì dojúbolẹ̀, àwọn áńgẹ́lì náà bi wọ́n pé, èéṣe tí ẹ̀yin fi ń wá alààyè láàrin àwọn òkú? Kò sí níhìn-ín, ṣùgbọ́n ó ti jíǹde. Ẹ rántí bí ó ti wí fún yín nígbà tí ó wà ní Gálílì pé a kò lè ṣàì má fi ọmọ ènìyàn lé àwọn ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́, a ó sì kàn án mọ́ àgbélébùú, ní ijọ́ kẹta yóò sì jíǹde. Wọ́n rántí ọ̀rọ̀ rẹ̀, wọ́n sì padà ti ibojì wá. Wọ́n sì ròyìn gbogbo nǹkan wọ̀nyí fún àwọn 11 àti fún gbogbo àwọn yòókù. Maria Magdalene àti Jónà àti Maria ìyá Jákọ́bù àti àwọn mìíràn pẹ̀lú wọn sì ní tí wọ́n ń ròyìn nǹkan wọ̀nyí fún àwọn àpọ́stélì. Ọ̀rọ̀ wọ̀nyí ti dàbí ìsọkúsọ lójú wọn, wọn kò sì gbà wọ́n gbọ́. Nígbà náà, ẹsẹ̀ tí ó gbẹ̀yìn. Nígbà náà ni Pétérù dìde, ó súré lọ sí ibojì. Nígbà tí ó sì bẹ̀rẹ̀, ó rí aṣọ àlà ní ọ̀tọ̀ fún ara wọn. Ó sì padà lọ sí ilé rẹ̀, ẹnu yà á sí ohun tí ó ṣe. Báyìí la parí ẹ̀kọ́ kíkà náà. K'Olúwa kó bùsí kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ láé àti láéláé.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí ní ìwé ìhìnrere Lúùkù orí 24 ẹsẹ̀ 12 tó ṣíwájú. Nínú ọ̀rọ̀ yìí, àwọn mẹ́ta wọ̀nyí ṣe kókó nínú àpèlé àpèlé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ọ̀rọ̀ náà. Ìkíní, ní kùtùkùtù òwúrọ̀. Ìkejì, wọ́n sì rántí ọ̀rọ̀ rẹ̀. Ìkẹta, ẹnu yà wọ́n sí ohun tí ó ṣe. Ní kùtùkùtù òwúrọ̀, àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn tó ń fi ìgbàgbọ́ bá Ọlọ́run rìn, wọ́n dìde lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ wọn, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ Ìdààmú wọn, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àìfọkànbalẹ̀ wọn, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìbánikẹ́dùn wọn, wọ́n rántí pé àwọn kankan wà tí àwọn láti ṣe, àyí tí àwọn ò ṣe nígbà tí Kristi kú. Èyí ni pàtàkì nǹkan tó ṣe jí ní kùtùkùtù òwúrọ̀, àti pé wọ́n bẹ̀rù láti jẹ́ kí àwọn ènìyàn rí àwọn nítorí ogun tó jà wọ́n ó sì le púpọ̀. Bẹ́ẹ̀ náà ni nígbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa, nínú ìdààmú wa, nínú wàhálà wa, a máa ń gbàgbé pé oore ọ̀fẹ́ Ọlọ́run máa wà lẹ́yìn ìdààmú yìí, lẹ́yìn ìkorò ayọ̀ máa wà, lẹ́yìn ìbànújẹ́ ìdùnnú máa wà. Èròǹgbà wọn, ìkorò wọn, ìbànújẹ́ wọn ó sò pọ̀. Bó ṣe jẹ́ pé ó ṣe pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lóde òní. Ọ̀pọ̀ ti fi ìbànújẹ́ tó ti fi sọ rẹ̀ di ẹni tó jẹ́ pé kò ní ìrètí mọ́, níbi tí ìrètí gbé wà, níbi tí ayọ̀ gbé wà, níbi tí ògo gbé wà. Kìkì kó dúró nínú Kristi ni. Àwọn wọ̀nyí gbéra ní kùtùkùtù nítorí pé ìfẹ́ wọn sí Kristi pọ̀. Ẹ jẹ́ kí ìfẹ́ wa sí Kristi pọ̀ nígbà ìkorò wa, nítorí ìkorò pọ̀ nínú ayé wọn, ìbànújẹ́ pọ̀ nínú ayé wọn, àìní ìdùnnú pọ̀ nínú ayé wọn, ìfòyà pọ̀ nínú ayé wọn. Gẹ́gẹ́ bí a ti ṣe ti mọ̀, láàárín wàhálà ni ọkàn wọn wà, inú wọn ò dùn, ṣùgbọ́n wọ́n ní oore ọ̀fẹ́ wípé àwọn fẹ́ rí Kristi ní ọ̀nà táwọn gbà. Ẹ jẹ́ kí àwa náà ní oore ọ̀fẹ́ nínú gbogbo ìdààmú wa pé a fẹ́ rí Kristi. Kí la ṣe lè rí Kristi? Ní kùtùkùtù, ní ìgbà tó wọ̀ àti ìgbà tí ò wọ̀, a ní láti wá Ọlọ́run. Ní ìgbà tó yẹ àti ìgbà tí ò yẹ, a ní láti súnmọ́. Ní ìgbà tí àkókò wà àti ìgbà tí àkókò kò sí, a kò gbọ́dọ̀ jìnnà sí Ọlọ́run. Àwọn wá ní ọ̀nà tó mọ̀, wọ́n sì rí ní ọ̀nà ìyanu. Ìyanu ló jẹ́ fún wọn. Nítorí pé ìgbà tó dé ibojì yẹn, wọ́n ní wọ́n ń ṣe rọ̀mùrọ̀mù. Ìkọ́ tó ń wá òkú ni, ṣùgbọ́n Ọlọ́run ti Ọlọ́run alààyè lọ́lọ́run tó ń wá. Àwọn ń wá Ọlọ́run òkú, ó sì yọ sí wọn gẹ́gẹ́ bí alààyè, ó bá wọn pàdé, wọ́n sì rí ayọ̀, inú wọn sì dùn, wọ́n sì padà sílé. Nítorí náà wọ́n wá rántí ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ṣí wọn létí, ó rán áńgẹ́lì rẹ̀ sí wọn láti ṣí wọn létí. Nínú ìdààmú wa ní ayé yìí, tí a bá súnmọ́ Ọlọ́run, Ọlọ́run yóò rán ọ̀rọ̀ rẹ̀ sí wa láti múnú wa dùn, láti ṣí wa létí. Nítorí èèyàn bí àwa làwọn náà, irú ìdánwò tó ń gbà kọjá làwa náà ń gbà kọjá. Ṣùgbọ́n nípa sísúnmọ́ Ọlọ́run, nípa fífarasì fún Ọlọ́run, nípa rírántí láti ṣe ìfẹ́ Ọlọ́run, Olúwa yóò ràn wá lọ́wọ́, Olúwa yóò tì wá lẹ́yìn, Olúwa yóò bá wa ṣe gbogbo láti pé àwa wá bẹ̀ wá o, àwọn ènìyàn Ọlọ́run, ká rántí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún wa. Nítorí pé nígbà tí ìròyìn bá àwọn aṣáájú, wọn ò gba àwọn ọmọ ẹ̀yìn gbọ́. Bẹ́ẹ̀ náà ni lọ́jọ́ ìní yìí, wọ́n ní ìsọkúsọ náà ń sọ. Àwọn ìròyìn rere tí a bá gbọ́ gẹ́gẹ́ bí àwọn ènìyàn Ọlọ́run, ẹ jẹ́ ká máa fi tó àwọn aṣáájú wa létí. Àwọn aṣáájú, ẹ jẹ́ ká máa gbà wọ́n gbọ́.
Àmín.
Nítorí pé Pétérù kò gbà wọ́n gbọ́, ó wẹ́ wádìí ohun gbogbo dájúdájú, òun náà pàdé ayọ̀ tiẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Ẹnu sì yà sí ohun tó ṣe. Olúwa Ọlọ́run alágbára jùlọ, nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa àánú rẹ̀, yóò fi oore ọ̀fẹ́ yà wá lẹ́nu sí ohun rere.
Àmín.
Gẹ́gẹ́ bó ti jẹ́ pé àjíǹde Kristi jẹ́ ìbẹ̀rẹ̀ ohun rere, ohun ọ̀tun rere, ohun rere ọ̀tun yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ èyí tí ó yà wá lẹ́nu nínú ayé wa. Ohun rere ọ̀tun yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ èyí tó máa múnú wa dùn. Ohun rere ọ̀tun yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ èyí tó máa mú ayọ̀ wa kún. Ohun rere ọ̀tun yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní àdúgbò wa. Ohun rere ọ̀tun yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní agboolé wa. Ohun rere ọ̀tun yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ìjọ wa. Pàápàá ní òde òní tí àrùn àjàkálẹ̀ àrùn wà ní ayé, bí Kristi ti ṣe jíǹde, tó jẹ́ pé àwọn èèyàn láti inú ìbànújẹ́ wọ́n yí sínú ayọ̀, Olúwa yóò jíǹde nínú ayé wa, yóò bá kásẹ̀ gbogbo ibi yìí lọ, yóò ṣe ìyanu nínú ayé wa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ìwọ má ṣe fa àánú rẹ tó ní ìrọ́nú sẹ́yìn kúrò lọ́dọ̀ wa, Olúwa. Kí ìṣe òǹfẹ́ rẹ àtìtọ́ rẹ kó máa pa á mọ́ ní ìgbà gbogbo títí láéláé. Ǹjẹ́ kí Olúwa kó bùsùn fún wa, kó pa á mọ́. Olúwa kó ṣíjú àánú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára, kó gbójú wa, kó fún wa lẹ́kùnrẹ́rẹ́ àlàáfíà láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín.